Mi òró fọ́ mi ó bá roka o, bí ògùn yán mi òró fọ́ mi ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ ẹlẹ́ran sínú kùlà o, Ọlọ́run rẹ̀ ọmọ níjẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Alára, ẹjẹ́ dúpẹ́, ẹjẹ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba ọba tó dọ́mọ wá sí tó jẹ́ ó lé lọ́dún kan. Ọlọ́run tó dá Adékúnlé Queen Elizabeth Adéwùmí sí. Ọlọ́run ìbà rẹ, kì í ṣe gbogbo ẹni tí sùn ní jí, kì í ṣe gbogbo ẹni tí jẹ nírẹ̀yìn oúnjẹ, kì í ṣe gbogbo ẹni tí relé ìwẹ̀ ní bọ̀ láyọ̀.
Ní gbogbo ọjọ́ karùn-ún nínú oṣù karùn-ún ṣe bí lọ́jọ́ bí rẹ, ọjọ́ mọ́ni gbàgbé tí màmá ń dúpẹ́, tí bàbá ń dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó ṣe é lólú ọmọ.
Mo ló ti wá sọdún èyí kọ́ lọ́rùn ọba jẹ́ òsè yìí tó pọ̀. Ọmọ ní ní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ làwọn èwe rí.
Adékúnlé Queen Elizabeth, ìbùkún ní fún ẹ nígbà tí wọ́n bá ń jáde.
Lórúkọ Jésù, ìbùkún ní fún ẹ nígbà tí wọ́n bá ń padà lé.
Láàrin ẹgbẹ́ àtọ̀gbà kó jolú ọmọ lọ́lá Olúwa. Ṣèbí bire là á bówó ní gbogbo ibi tá a bá ti rí ẹ kó mọ̀ jẹ́bi re.
Kó dàgbà kó dògbò kó fọwọ́ pa kó fèrègì jóbi. Mo ní kọjá ó tó tẹnubẹ́po jẹ́rìn lé bàbá rẹ̀.
Gbogbo ẹni tó bá rèlú Àpòmù kó mọ́ ṣàfihàn. Ilé ó sá òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀.
Òkú ọdún Adékúnlé Queen Elizabeth. Òkú ọdún ọmọ Àpòmù bírí ọkọ̀ ìlú bàǹtàbàǹtà.
Òkú ọdún ọmọ onígbòkúrú àjòjì ó gbọ́dọ̀ wọ̀. Àjòjì ò ní wọ gbòòrò lápòmù. Àjòjì tó bá wọ gbòòrò ẹbọ ni wọ́n fi rú wọn bọ.
Òkú ọdún ọmọ èṣe ní ṣe ní. Bàbá tí ń lọmọ ẹ̀gbà tí gbà yẹn ń lé bàbá yín. Àlọ́ òkú ọdún ọmọ ọmọlẹ̀ afẹ́ èlìjà.
Ẹ̀yin ọmọ abilédè sú òkú mọ̀já alẹ́ kan. Èmbésù niyín òkó niyín. Abilóde sú aráàlú lọ́hùn.
Abilóde sún bàbá yín lẹ́jọ́ ọmọ. Bírí pẹ̀tẹ́ tí má sọ ọ́ wọ ni. Nílé bàbá yín bí òsà sọ kò sí jìgbọ̀rọ̀ lè.
Èmbẹ́yìn lọmọ oríṣi ìdí ẹni làbárí ọmọ ẹlòmíì ìbá bọ̀rọ̀ alẹ́ ìbá dàbí ọ̀bọ. Ọmọ ẹlòmíì ìbá bọ̀rọ̀ alẹ́ àjọkùlọ̀.
Àìdòkó bọ́ra alẹ̀ ó sì dọmọ tuntun lé bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ̀yin ọmọ ìlú Àpòmù ṣe ń bẹ́yìn lọ́mọ iná ọ̀lọ́ràn wọn ní akọjú ẹ̀ sómi.
Omi ọ̀lọ́ràn wọn ní akọjú ẹ̀ síná. Èmbẹ́yìn lọmọ eṣú ọ̀lọ́ràn.
Wọ́n ní akọjú ẹ̀rín lé wa lòkó. Wọ́n lọ rèé dọ́yún. Mo ní mo dọ́yún mo bọ̀yún.
Mo ní mo dọ́yún mo bùwẹ̀. Mo ní mo tún dọ́yún mo bùbọ́jú. Ẹrú ilé ẹ̀yin ò gbọ́dọ̀ mu. Ìwọ̀fà ilé ẹ̀yin ò gbọ́dọ̀ bu ẹsẹ̀.
Ọmọ bíbí ilé wàsámù náà ní ọ̀npọ̀nmi odò náà gbẹ. Àbí mọ́sú ọmọ mọ́súbìnrin.
Lókú ọdún ọmọ abídòkú ọmọ àjàlẹ̀ kan. Ọmọ òkóró sọ ọmọ òkó gbàjà. Òòsà òpé méjì ló mú nílé bàbá rẹ̀ mi wọ́n gbé bí ẹ lọ́mọ.
Lánìgboro ìlú Àpòmù. Òmù ni wọ́n ń bọ nílé bàbá ẹ̀yìn. Ebó ńlẹ́ fi ń jọmọ ìyá òmù.
Ọmọbìnrin arẹwà ìlọ́lá Olódùmarè ò ní kánjú kú, iwájú lójúkú ń gbé iwájú náà ló sì máa ń lọ. Bí tó bí ẹ sáyé wọ́n ti mọ̀ bẹ̀rẹ̀ rẹ lọ́lá Olúwa wọn ò ní mòpin rẹ.
Lọ́lá Olúwa kó gbáyé jẹ́ tó lódùmarè ní o wá jẹ́. Kó dàgbà kó dògbó kó jẹ́yàn àtàláyé ń bí.
Ó ti wá wù kó pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ò ní mọ sàárè ọmọ ò sì ní fìṣẹ́ ló gbà. Adéwùmí lọ́lá Olódùmarè wà ló dáúlà yìí gbó.
Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yúnnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀nà. Abẹ́rẹ́ kì í kọ̀hún aṣọ lọ́lá Olúwa ọmọ aráyé ò ní kọ̀hún rẹ.
Gbogbo tó má ti ń ṣe kọ́ máa dára lójú ọmọ adarí wọn. Omi tán lára ẹja ọgbọ́n ò ní wọ́n ẹ.
Ọ̀dà tọ́ kì í dá àwọn ọlá ò ní wọ́n ẹ. A kì í gorí igi ká tó kálá, a kì í gorí kàn ká tó kákàn.
Ìwà tá ò sunwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ.
Ọdọọdún làárọ̀ kú, ọdọọdún làárọ̀ àwùsọ̀, ọdọọdún làárọ̀ bì lórí àtẹ ká máa rí ẹ níre níre lọ́lá Olúwa.
Ẹdí àmọ́ mi ni wọ́n ń fè yí dúpẹ́ ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.